Láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ó ti ṣẹlẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbà. Location mẹ́ta ni wọ́n ti gbé jáde báyìí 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 tí wọ́n ní àwọn Fúlàní tó ń bọ̀ wá ṣọṣẹ́. Ṣe mọ̀ pé wọ́n pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn tó fẹ́ wá ṣọṣẹ́ nìbàdàn, according to intelligence report tí mo gbọ́ látẹnu àwọn bàbá wa kan, wọ́n yẹ ká mọ̀ wípé ibi mẹ́ta kan wà nìbàdàn tó jẹ́ hideout fún àwọn olórí burúkú tó fẹ́ wá ṣèjàmbá fún wa yìí. Wọ́n ní ká má retí pọ́sẹ̀ fẹ́ wọlé, wọ́n náà ti wà láàrin wa. Ọlọ́run dẹ̀ ṣe, ibi mẹ́ta kan ti cast. Mo máa dárúkọ ibi mẹ́ta yẹn fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ tí intelligent yẹn kan àwọn bàbá wa lára báyìí. Bàbá wa ọba Olúgbọ́n, bàbá ọba Olúbàdàn, wọ́n fling into action lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ. Bàbá wa ọba Olúgbọ́n náà gbẹ̀yìn, torí pé kí ni wọ́n sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ náà, wọ́n sì sọ tìlú Ìbàdàn. Nìbàdàn nìkan, ọ̀nà mẹ́ta ní intelligent report ti gbé jáde pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìkọlù yìí nílùú Ìbàdàn. Ó dàbí ká sọ wípé challenge for Chief Sunday Igboho. Lójú tèmi, àwọn kọ̀ọ̀kan ni wọ́n organize kìíní yẹn láti fi wo capacity olóyè Sunday Igboho pé ṣé wọ́n lè secure ilẹ̀ Yorùbá. Kẹ́ka tí ẹ̀fẹ́ lè fi gbà sí fún ná, ká wo action tó fẹ́ take. Ọmọ Yorùbá, mo ní ayọ̀ láti sọ fún yín wípé olóyè Sunday Igboho kúrò lẹ́ni téèyàn sọ pé òun test. Bẹ́ẹ̀ ni ó wá rí bẹ́ẹ̀ o, kò wá rí bẹ́ẹ̀ o. Ẹ fọkàn wa balẹ̀. Ọmọ bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá fọkàn balẹ̀. Wọ́n ní ká ṣáà máa fi ẹ̀mí bá àwọn lọ, torí pé kí ni ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí kò lè yí ọ̀pọ̀lọpọ̀ wa. APC lẹ̀ ń rí, Tinubu lẹ̀ ń rí, ohun tó jẹ́ kẹ́ wò gángan ẹ ò wò débi tẹ́ máa rí. Ó dẹ̀ yá wa, àwa mọ bó ṣe ń lọ. Òun ló fà á tí mi ṣe lè padà lẹ́yìn olóyè Sunday Igboho, because ibi tí wọ́n lọ yẹn, gbogbo ẹ̀ ló yí àwa kọ̀ọ̀kan tá wà nù system. Ìdí nìyẹn táwa ò ṣe lè bu ẹnu ẹ̀tẹ́ lu olóyè Sunday Igboho, torí pé aláàánú ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọ́n tún sì ń ṣàánú ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀, onílàákàyè ní í tu. Ọmọ Yorùbá, bàbá wa ọba Olúbàdàn, wọ́n ti tutọ́ sókè, wọ́n ti fojú gbà, wọ́n ti pa àṣẹ tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá wa ọba Olúbàdàn, wọ́n ti ránṣẹ́ sí bàbá wa olóyè Sunday Igboho lórí ohun tá a gbọ́, ibi mẹ́ta tá a gbọ́ pé ó jẹ́ bóyá dungeon wà ní o, bóyá bákan bákan ní o. Wọ́n ti dárúkọ bí mẹ́ta, intelligence ti dárúkọ bí mẹ́ta tó jẹ́ wípé 99% or 95% assurance wà pé ibẹ̀ ni wọ́n wà, ibẹ̀ ló ti fẹ́ jáde láti wá ṣe ìkọlù sáwọn aráàlú tí wọ́n ṣẹ̀ wọ́n, tí wọ́n rò wọ́n. A ò rò wọ́n, a ò ṣẹ̀ wọ́n, bọ̀ wọ́n ní dandan sẹ́ àwọn gbọ́dọ̀ pa gbogbo wa. Wọ́n sọ débi pé kódà intelligent report ti jẹ́ ká mọ̀ wípé 28 tó mú tẹ́lẹ̀ yẹn, wọ́n ti change ẹ̀, wọ́n ti change ẹ̀ sí ẹsẹ̀kẹsẹ̀ níjọ́ léyà. Wọ́n ní wọn wá ní jáde bó ṣe fẹ́ jáde tẹ́lẹ̀ mọ́, nítorí wípé wọ́n ti rí pé ṣẹ́bọ̀ pé nígbà tó fi kọ lẹ́tà ẹ̀ tó ṣe kínní yẹn, gbogbo alágbọ́ kó lè Sunday Igboho ń lọ lóyìnbó kó fẹ́ lọ sinmi. Wọ́n wá rògbò, àwọn ti calculate pé tó bá fi máa dọjọ́ yẹn, olóyè Sunday Igboho ò ní sínú ìlú. But God so good, Ọlọ́run tó nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá, Nǹkan kan ṣẹlẹ̀, mi ní sọ síta. Bàbá wa change ticket, wọ́n change ticket wọn. Wọ́n ti gbọ́ pé olóyè Sunday Igboho ti wà lẹ́sìn, wọ́n ti fàjọ́ yẹn súnmọ́, wọ́n sì ti change àwọn strategic position wọn tí wọ́n wà tẹ́lẹ̀. Wọ́n mọ̀ pé táwọn bá fojú kan olóyè báyìí, ìjọ yẹn làwọn máa dé Sokoto, ìjọ yẹn ló máa dé Kaduna. Ìyá àwọn Fúlàní ajínigbé ni o, kàkà ajínigbé là ń sọ o. Now, bàbá wa ọba Olúbàdàn, wọ́n ti pa àwọn àṣẹ kan kó tó di pé eléyìí délẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ àṣẹ yẹn láti bi pé kó má da màálù nínú agboolé mọ́, kó dẹ̀ má da màálù láàárín ìlú. Àwọn ò sì fẹ́ rí kankan tó ń jẹ́ ẹ à ń da màálù, àṣìkíní kan màálù, pé ẹni tí ó bá fẹ́ ṣòwò màálù kó lọ ra ibi tó ti máa máa sìn wọ́n. Ẹni bá dẹ̀ fi ọwọ́ pa idà àwọn, idà olójú méjì nidà wọn o, idà tó yẹ pé mo fọwọ́ kàn wàhálà, mo súnmọ́ jù gòbé. So that's it, that's it. Ẹ jẹ́ ń dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún wa. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lọ́mọ ní Ọ̀yọ́ State àti Ọ̀ṣun State àti Ògùn State lásìkò tá a wà, Èkìtì, Oǹdó, ẹ̀yin tẹ́ bá lọ́mọ ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Kwara, dé some part of Kogi State. Now, ẹ jẹ́ kí n gbé àwọn bẹ̀yẹn jáde, kí n bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn. Ó mà ṣe o, ilẹ̀ Yorùbá wá wà nínú ìpayíke, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní ọmọ tó tó kọjú ogun, ó fún wa lọ́mọ tó jẹ́ wípé ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní ọmọ àrídùnnú, ọmọ àrí fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Bẹ́ẹ̀ ni àwọn tí òye ni òye tó ń sọ pé olóyè Sunday Igboho dalẹ̀. Àwa Yorùbá gangan la dalẹ̀ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ò dalẹ̀ anybody. A sì bọ̀ ńbẹ̀ yẹn. Now, ó yá, ẹ gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. So gẹ́gẹ́ bí nǹkan tí mo ní mo fẹ́ sọ, ọmọ Yorùbá, ohun tá à ń sọ fún yín ni wípé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti ní ká lọ fọkàn wa balẹ̀. Gbogbo àwọn bíi tá ti receive intelligence táwọn Fúlàní fẹ́ wá pa àwọn èèyàn bẹ́ẹ̀, bàbá wa olóyè Sunday Igboho, àwọn náà ti gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti pè àwọn tó jẹ́ olórí local securities lórí bí wọ́n ti máa mount gbogbo bẹ̀rẹ̀ débi pé ohun tó jọmọ́ bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin náà wò ó, tó bá pọ́ olóyè Sunday Igboho ti dalẹ̀ wa ni, wọn ò ní sọ fún wọn pé Fúlàní dé síbì kan, fẹ́ wá ṣọṣẹ́ níbì kan kọ́ tún láwọn ń lọ bẹ̀. Wọn ò ní lọ tó bá jẹ́ owó ló ń wá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn òpònú kan ṣe ti sọ tẹ́lẹ̀. Now, àwọn àgbègbè tí mo ní mo fẹ́ dárúkọ kí má lọ gbàgbé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, wọ́n ń pe ibẹ̀ ní Circular Road. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìbàdàn ló máa mọ Circular Road, ló máa mọ Ẹgbẹ́dá, wọ́n máa mọ, I think it's Ado Àwáyè plantation bush or something like that. Àwáyè tí wọ́n ní wọ́n gbin plantains tó pọ̀ gan ní Àwáyè. Wọ́n ní area ibẹ̀ yẹn, ó dà pa àwọn olórí burúkú yìí, bóyá dungeon ló ń wà ní sí, nobody knows. Tẹ bá wò dáadáa, kẹ̀kẹ́ tẹ̀tẹ̀lẹ̀ táwọn Fúlàní bá wà tó bá sá wọnú igbó, tẹ bá sá tẹ̀lé wọn, ẹ máa rí wọn bọ̀. Nísìnyí, tẹ bá lè gbọ́, ẹ ní rí wọn mọ́. Bí wọ́n gbé ọ̀fẹ́ ní o, bí wọ́n lo egbé ní o, bí wọ́n ti ní dungeon tó ń wà nínú forest wa táwa ò dẹ̀ mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. So now, ẹ jẹ́ ká sowọ́pọ̀ o. Àsìkò tá a wà yìí, àsìkò ká sowọ́pọ̀ ni, kò ń ṣe àsìkò kí ẹnìkan máa lóun ṣe kòun sáfè. Ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀, ká ṣe àtìlẹ́yìn fún bàbá wa olóyè Sunday Igboho, ká dúró tì wọ́n. Tá a bá dúró tì wọ́n, tá a sowọ́pọ̀ pẹ̀lú wọn, ó dá mi lójú wípé.
Gbogbo ohun tó ń dàbẹ́ ní pé jẹ́ bàbàrà, ìpẹ̀tẹ́lẹ̀ ló máa jẹ́. Gbogbo wa la mọ̀ wípé olóyè Sunday Igboho, atófiṣẹ́ ogun wọn ni wọ́n. Wọn ò kì í ṣe ẹni tó máa sọ̀rọ̀ tí ò ní múṣẹ. Alásọ̀ṣẹ ni wọ́n. Wọ́n máa bílíọ̀n ni wọ́n. Ìfẹ́ ló ní sílẹ̀ Yorùbá, ìfẹ́ ni. Tí ó bá ń ṣe ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá, wọn ò ní risk life wọn. Tó bá sọ pé ní era tá wà, ẹni tó risk life ẹ̀ jù ní generation tá wà yìí, olóyè Sunday Igboho ni tó risk ẹ̀mí ẹ̀ jù for no profit, for no profit, for no promotion, for no appointment, for nothing nothing. Tọkọ̀ ṣe tiwọn fọ́lọ́hun. Olóyè Sunday Igboho ní aláwọ̀kọ́, and ó jẹ́ kí Guinness Book of Record gan fún ọ láwọ́d pé yes, ẹni tó risk life ẹ̀ jù ní generation yìí. Ẹ mọ̀ pé ẹni tó bá ní kí ìlú pín, ẹni tó bá fẹ́ kú ló máa ń sọ bẹ́ẹ̀. Ẹni tó bá gbà pé ohun tó bá já sí kó já sí. Gbogbo ara rí ti Nelson Mandela náà, 27 years ló lò ní prison gbà tó mú, just because kò ní any political power, kò dẹ̀ lé anybody, kò léèyàn kankan tó bá léèyàn tó lágbára gan. Kí lè yan ẹ̀yẹn fẹ́ ṣe láàrin gbogbo àwọn olóṣèlú tó wà ní gbogbo ìlú? Òun lẹ̀rín àwọn kan ṣe ń pa mí nígbà tí Ọmọyẹlé Sowore tó ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ò jẹ́ kó máa sọ nípa Ìgbòho hàn nídìí ẹ̀. Ẹ́ ṣé ta bá dìbò fún yín, tẹ́ bá jẹ president, tí ẹ máa ṣe leléyìí, jẹ́ kó rí bẹ́ẹ̀ sà. Kàwá nífẹ̀ẹ́ yín la ṣe ń sọ síta. A lot of people ni wọ́n ní bad mind fún yín tí wọ́n lè ní sọ síta fún yín. Àwa ń sọ torí pé ẹ mọ̀ kò kàn wá, a ní any agenda sí yín, but anybody tó bá ti ń kọlu olóyè Sunday Igboho, ó ti kọlu gbogbo ọmọ Yorùbá o. Yes, dèní dọ̀la. So ó tó dípa bá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ká bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá. Ẹ máa rí pé kankan ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò tí Ṣèyí Tinubu àti gbogbo àwọn campaign kìíní bàbá Bọ́lá Ahmed Tinubu tó lọ sílẹ̀ Ìgbò, tó lọ campaign, Tó pín mọ́tò, kórópè, márúwá, ọ̀kadà, ẹ̀rọ ọlọ́ta, dryer, air washer, sewing machine, a lot. Mo fẹ́ lè sọ pé aeroplane àti jet nìkan ni wọ́n ń pín bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan tí wọ́n ń pín bẹ́ẹ̀. Now, àwa ń later gbọ́ àwọn message kan online tá à ń rí. Ẹ máa rí i pé bó ṣe to kinní yẹn jọ tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní hand over fáwọn tó fẹ́ fún àwọn hoodlum, kọ́kọ́ ya wọlé from nowhere, wọ́n dẹ̀ palẹ̀ mọ́ gbogbo kinní yẹn, wọ́n gbé lọ, wọ́n sọ di wàhálà. Later làwa wá ń gbọ́ pé ń ta rí yẹn kọ́kọ́ kọ́ ni plan wọn o. Wọ́n ti rò pé Tinubu máa wá bẹ́ẹ̀ ni. Wọ́n náwọn ESN àbí BFI àbí kọ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti wà on standby. Ọlọ́lọ́run ló yọ àbá Tinubu tó bá yẹ kó wà ní táwọn kọ́ la àbá máa wí lẹ́yìn àdúrà pọ̀nlé tí bàbá Tinubu fún wọn. Ẹ̀wùn kan tó wá fẹ́ wá pé fún yín. Àwa tá a jẹ́ Yorùbá, àwọn ìyá àti bàbá wa táwọn máa fún wọn kan rice agolo 2, rice agolo 3 ló ń fún wọn lè Yorùbá. Too ridiculous. Wọ́n lè pín báàgì rice kan fẹ́yàn bíi 500. Gbogbo alárí kan tó ṣẹlẹ̀ ní Kwara State bí 2 years ago, táwọn kan pariwo síta tó ní kọ́ wo nǹkan tó fún no show. I think is Ogun State. Yes, it's Ogun State. Each community, wọ́n fún wọn ní rice agolo 2 àbí, no, not agolo, wọ́n fún wọn ní rice dìríkà. Ṣùgbọ́n la mọ dìríkà kí ní wọ́n fi máa ń wọn condensed milk yẹn, ìyẹn agolo kékeré yẹn, bíi mẹ́rin lọ fún community kọ̀ọ̀kan. Báwo ló ṣe fẹ́ pín táwọn landlord ẹ̀sìn tí wọ́n bínú jáde tó blast? Ṣé Buhari náà tó blast àwọn tó gbé kinní yẹn wá? Ẹ wo bó ṣe máa ń fojú wa gbolẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwa tá a jẹ́ ti yín, tá a nífẹ̀ẹ́ yín, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín, tó ń rí yín bí ọ̀tá, tó ń ṣe wọ́n bí kọ́ pa yín, kọ́ pa yín, kọ́ pa yín. Ẹ wò kọ́ tó kó lọ. Tí ó bá ń ṣe pé àwọn DSS sáré gbé Ṣèyí Tinubu àti ìyàwó ẹ̀ escape, n tá à ń sọ ìkọlọ̀ ọba náà bá máa sọ. Mo gbọ́rọ̀ yẹn online, mo ní, "Ah, òótọ́ dẹ̀ ní o." Ó ní nǹkan tẹ́ni yìí sọ dájúdájú òótọ́ ló máa jẹ́ o, because tẹ bá rí àwọn tó ya wọlé, wọ́n pọ̀ ju àwọn tó wà bẹ́ẹ̀ yẹn lọ. Àtọlọ́pàá everybody ẹ igbó ìfẹ́ làfẹ́wé ẹ kò sẹ́ni lè dúró. Gbogbo nǹkan tó tò yẹn, ọwọ́ àwọn hoodlums ló padà bọ̀ sí. Nígbà tẹ́ni yẹn ń analyze nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi tí wọ́n ń sọ lọ́kàn mi fẹ́ ní ẹ̀pẹ́ di kò tí wàá mọ tán pè l'APC. Lẹ́yìn bí wọ́n ṣe campaign tán yẹn, ẹ̀ rí i pé nígbà tó máa show fídíò bẹ̀ yẹn, gbogbo ibi tí bẹ̀ yẹn ti dàrú yẹn, wọ́n gé kúrò. Senator Dino Melaye ló tú àṣírí yẹn pé kò kí ń ṣe yẹn nìkan o. Gbogbo nǹkan tó fẹ́ fún àwọn èèyàn yìí, àwọn tó fẹ́ fún gbogbo padà rí gbà. Àwọn hoodlum ló pa àwọn village boy movement. Wọ́n invade àwọn Lagos. Ṣé Lagos ṣá? Àbí I think it's Lagos. No, àwọn village boy movement, wọ́n invade àwọn city boy movement. Tó bá rà àwọn táwọn boys yẹn gbé dání, ara nǹkan gan, wọ́n rí dà tó pa anybody ní East. Wọ́n ń ṣeré ń bẹ̀ yẹn. Ah, bàbá Tinubu, wọ́n ń ṣeré. Èmi tí wọ́n sọ fáwọn kan pé níbi tí APC tún ya wèrè dé, ó lè jẹ́ APC ló ní kó wá kó kínní yẹn. Èmi tún sọ bẹ́ẹ̀, mi mọ̀ bí ó rí bẹ́ẹ̀ o. Kó lè jẹ́ ọ̀nà níkè o. Táwa ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní hand over ẹ̀ o, kẹ ya wọlé, kẹ yìí ó sì gbá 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 gbá, kí egun yẹn sá lọ. Gbogbo nǹkan táwọn ti fi ṣe campaign yẹn, kẹ bá wọn kó, kẹ lọ bá wọn load ẹ̀ sí trailer tó park síbi báyìí, kẹ lọ load ẹ̀ sínú ẹ̀, because kínní yẹn wọ́n á tún fẹ́ lò ní state míì. Kí lè APC ò lè ṣe? Òṣèlú, politics, politics bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ wo, kí tó bọ́ sí ìpele kẹta, ẹ̀yin ènìyàn wa, ẹ má gbàgbé, ẹ fún wa ní support. Nísìnyí báyìí, relocation ti ń ṣẹlẹ̀, everything ti ń ṣẹlẹ̀. Ẹ support mi. Ẹ ilé mo wà báyìí nísìnyí tó yẹ kí ti set up studio, set up everything tó máa mú information dẹrùn fún mi láti máa fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé mo ní very very strong intel. Kò tètè kí tó bọ̀ máa di anything ní àwọn information tó bọ́ sí mi lọ́wọ́. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Owó ní tóun bá sí nílé, ká má dábàá òun kò lágbára Ọlọ́run. Mo mọ̀ kọ́ láwọn aláàánú sí mi náà. Mi ì tiẹ̀ sọ̀rọ̀ mọ́tò, mi ì sọ̀rọ̀ lébi, ìsọ̀rọ̀ àní irinṣẹ́.
Láti lè máa nǹkan tá à ń ṣe kó tún lè máa rọrùn jù báyìí lọ. Ẹ rí i pé nísìnyí, tipátipá ni mo fi ń ju fídíò kan sílẹ̀. Bẹ́ẹ̀ ni, gadget ni gbogbo fóònù wa báyìí ni wọ́n ti weak. Fóònù mi báyìí, tá a bá ṣe fídíò tán báyìí, á kàn bẹ̀rẹ̀ sí ní gbóná. Tó bá tún yá, tó àtúpa kó calm, tó bá tún calm, tá a bá tún bẹ̀rẹ̀ sí ní edit, á tún gbóná lọ, á fẹ́ lè ṣe fún. Mo lo fóònù kan gbà kan tó dẹ̀ pé níbi tó gbóná dé, ó dẹ̀ ṣe fún, kò dẹ̀ ṣiṣẹ́ mọ́ up till now. Ó ṣèfín ní panel torí iṣẹ́ agbára ló ṣe. Ẹ support mi, èmi mo mọ fóònù tí mo lè rà tó dáa fún nǹkan tá à ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti support mi sẹ́yìn sẹ́yìn. Inú mi dùn, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ní dá iná dá bùkátà yín. Mi ì ní kẹ́ oúnjẹ fún mi, mi ì ní kẹ́ sanwó school ọmọ mi, mi ì dẹ̀ ní kẹ́ sanwó ilé mi. Ohun tí mò ń sọ ni pé iṣẹ́ tá a jọ ń ṣe papọ̀ yìí, kẹ́ lè máa rí mi wò dáadáa, kẹ́ lè máa get more than this. Ẹ̀yin lè wò pé kò ní ìtumọ̀ sí, but àwọn kan wà tó jẹ́ pé fídíò mi ni wọ́n ń wò, tó fi ń console ara wọn, tó fi ń mọ ohun tó ń lọ gbòòrò ayé. Mo máa ń sọ fún yín, àwọn tó bá sọ pé fake news ni màá fi ń gbé káàkiri, ẹ má dá wọn lóhùn, ara ló ń tán. Torí pé irú intel, powerful intel tí Masbi ní àwọn ò ní. Torí ẹ̀, mo máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Lóòótọ́, ibi tá a ti ń get àwọn intel yìí kò ń ṣọ̀fẹ́ o, but ọlá Ọlọ́run, ọlá bàbá wa olóyè Sunday Igboho ló jẹ́ tó fi jáde. Ọmọ Yorùbá, ẹ wá wò mí ràn, ẹ support mi, ẹ múnú mi dùn, ẹ jọ. Àmúdò ti birthday kò fẹ́ jọ pé àfẹ́ ṣe mọ́ báyìí. Ìgbà àgbà tó sì kíní táàrí kókó, a tètè gbé bẹ́ẹ̀dì sẹ́gbẹ̀ẹ́ bá ní iṣẹ́. Bí mo ṣe wà lé nísìn, mo fẹ́ set up studio, set up everything. Nígbà tí mo pe tó máa bá mi ṣe, ó ń ṣe kàbàkàbà 12 million fún mi. Ó ní tí bàbá ní tó yẹn, mo kàn lè ṣe kọ̀rọ̀ kan, just small kọ̀rọ̀, with bí i 3 to 4 million. Pé tí bá tiẹ̀ sì ṣe yẹn, màá dẹ̀ ra máa ra nǹkan mọ́ra mi lára díẹ̀ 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 díẹ̀, every time. Ẹ support mi. Èmi náà ti gbìyànjú pẹ̀lú owó mi. I invested heavily in this media. Tọ́lọ́run fi ṣe wa dé wa ládé. Ìtò yẹ kémi lọ fi ra mọ́tò, lèmi fi ra laptop, mo fi ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan tí mo lè rà, torí mo mọ̀ pé eléyìí gangan ni future, not mọ́tò. Àwọn tó ra mọ́tò ní 2021, ní 2026 nísìnyí, ó ti di old school. Kò sẹ́ni tó bá fẹ́ ra mọ́tò tó máa fi mọ́tò 2021 fi tọrọ. Tó bá fún, máa gbà o, bọ̀ tó lọ́wọ́ bá bú kọ́, Ọlọ́run ò lè bùkún fún ẹ kó wá ló fẹ́ lọ ra mọ́tò nígbà tó lówó láti ra 2026. Ọmọ Yorùbá, ẹ support mi. Ẹ̀yin tẹ́ bá ní mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ lè spare ẹyọ kan bẹ́ẹ̀, ẹ ṣàánú, ẹ má wò mí ràn. Dandan kọ́ ni kí mọ́tò jẹ́ tuntun. Àtàwọn instrument mo ní, mo tún ní standard professional instrument. Ẹ ṣàánú mi débi pé à lè máa, àwọn tó bá ní problem, wọ́n á lè máa wá studio wa. Irú t'Àgídìgbo ń ṣe mi ìgbà sórí Yomi Hamzat ṣe o. Ó ní program kan tèmi náà níbẹ̀ tó yẹ pé kódà gan ẹ kò tiẹ̀ fara pé títorí Yomi, ṣùgbọ́n báwọn náà ṣe ń ṣe lẹ́bí Friday yẹn, bẹ́ẹ̀ náà àwa sì lè máa ṣe ní two times a week or three times, nígbà táwọn èèyàn tí fi bẹ́ẹ̀ mọ nǹkan yẹn mọ́ wa. Tó bá ti wá mọ̀ mọ́ wa tán, àwọn ọba yẹn máa ṣáàlì ilé tó máa jẹ́. Ọmọ Yorùbá, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, 0214168704, nọ́mbà tẹ́ lè pè wá sí tẹ́ bá fẹ́ fún wa ní ìpolówó ọjà tàbí fẹ́ bá wa sọ one or two things ní +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí 08176034216, 08176034216. WhatsApp only ní o. Tẹ bá pè ní direct, á kàn máa wọ machine ní o. Ojú òní tí yìn, ojú òní tí èmi náà, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o.
Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Aláàárù tó